Ta ni ó ẹ rò pé ó ní ohun àmúyẹ yẹn láti kọ́ wa nípa rẹ̀? Òun náà lọ́mọ rẹ̀ Jésù Kristi. Jésù sọ, ó ní kò sẹ́ni tó lè wá sọ́dọ̀ Bàbá bí kò ṣe nípasẹ̀ mi.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbórúkọ yín ga o. A yìn yín lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín, àánú yín. A dúpẹ́ nítorí wípé ẹ fún wa ní àǹfààní láti wá gbọ́ ọ̀rọ̀ yín ní wákàtí ọ̀wọ̀ yìí. Olúwa, a yìn yín lógo. A dúpẹ́ nítorí pé àǹfààní ńláǹlà ni a rí sí wípé a lè gbọ́ ọ̀rọ̀ yín àti pé ọ̀rọ̀ yín lè yí ayé ènìyàn padà. Olúwa, gbórúkọ yín ga. Olúwa, bá ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, ẹ là wá lóye, ẹ ṣí wa lójú. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín ó yé wa yékéyéké. Ẹ jẹ́ kí gbogbo kókó ẹ̀kọ́ tí a ó kọ́ lónìí kó jẹ́ ọ̀rọ̀ tó jẹ́ wípé yóò fi èròǹgbà yín hàn fún wa, tí yóò sì fún wa ní okun láti rìn pẹ̀lú yín. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. Àmín lórúkọ Jésù. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa nínú ìwé Matthew orí kẹfà. Ní wákàtí ọ̀wọ̀ yìí, ẹ jẹ́ á ka ìwé Matthew orí kẹfà. A ó ka ẹsẹ̀ ìkẹjọ àti ẹsẹ̀ ìkẹsàn-án. A ti fẹ́ débi tí Jésù Kristi tó ti ń sọ nípa àdúrà tá à ń pè ní àdúrà Olúwa. Àmọ́ mọ̀ pé Bíbélì ò pè ní àdúrà Olúwa, ṣùgbọ́n láti ìbẹ̀rẹ̀ ìgbàgbọ́ ni Kìrìsìtẹ́nì ti máa ń pe àdúrà yẹn ní àdúrà Olúwa. Ìdí ẹ̀ náà ni pé Olúwa ló kọ́ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ní àdúrà yẹn. Àwa náà sì mọ̀ pé nítorí pé Jésù ló sọ fún wọn nípa àdúrà tá à ń sọ yìí, àwọn ẹ̀kọ́ wà ń bẹ̀ tí a lè rí kọ́ nípa bí àwa náà ṣe ń gbàdúrà. Ṣé ẹ mọ̀ pé nígbà tí Jésù Kristi ń kọ́ àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ nípa àdúrà, àwa náà ló ń kọ́ ní àdúrà. Àbẹ́ẹ̀mọ̀, ìdí ẹ̀ ni wípé àwa la wà nípò ọmọlẹ́yìn ẹ̀ lónìí. Níwọ̀n ìgbà tó sì jẹ́ wípé a rí kí àwọn ọmọlẹ́yìn Jésù Kristi kí wọ́n ó gba àdúrà yẹn, pàápàá lẹ́yìn ìgbà tí Jésù ò sí pẹ̀lú wọn mọ́. Mo ti sọ nínú àwọn ẹ̀kọ́ kan wípé àwọn ò gbàdúrà yẹn lẹ́yìn ìgbà tí Jésù ò sí pẹ̀lú wọn, nítorí pé a lè sọ pé bóyá wọ́n ń gbàdúrà yẹn wọ́n kọ̀ sílẹ̀ ni. Àwọn àdúrà tí wọ́n gbà, ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni a kọ àwọn àdúrà tí wọ́n gbà sílẹ̀, kókó àdúrà. Pàápàá jùlọ tẹ́ bá wo inú ìwé Ìṣe àwọn Àpọ́stélì, ẹ rí ọ̀pọ̀lọpọ̀ àwọn àdúrà ńbẹ̀ tí ẹ pé wọ́n gbà tí wọ́n kọ sílẹ̀. A rí ìgbà kankan tó yẹ pé wọ́n gba àdúrà Olúwa. Àmì ò sọ pé bóyá kò tọ́ láti gbàdúrà yẹn, ṣùgbọ́n àwọn nǹkan kan wà nínú àdúrà yẹn tó yẹ pé wọ́n ń gbàdúrà fún, tó jẹ́ pé àwọn nǹkan yẹn ti wá sí ìmúṣẹ. Ṣé ẹ mọ̀ pé tí nǹkan bá wá sí ìmúṣẹ, èèyàn ò ní tún máa béèrè fún nǹkan yẹn mọ́, pàápàá jùlọ kí ìjọba rẹ̀ dé. A ó ṣàlàyé ẹ̀. Nígbà tá a bẹ̀rẹ̀ ìwé Mátíù yìí náà, a ti ṣàlàyé díẹ̀ nípa ẹ̀ nígbà tí à ń sọ̀rọ̀ nípa Jòhánù tó sọ pé ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Àwa tó bá yẹ pé a láǹfààní láti gbọ́ ẹ̀kọ́ yẹn, ẹ jẹ́ ká lọ sí orí YouTube, ká lọ sí channel ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì. A ó rí àwọn ẹ̀kọ́ tí a ṣe níbẹ̀rẹ̀ ọdún yìí, níbẹ̀rẹ̀ ọdún 2025, ní bí ọ̀sẹ̀ àbí ọ̀sẹ̀ kìíní sí ìkejì, a ṣàlàyé nípa ìwé Matthew orí kẹta níbi tá a ti sọ nípa ìjọba Ọlọ́run. Ṣùgbọ́n kò ń ṣe èèyàn ló jẹ mí lógún jù lénìí. Nǹkan tó jẹ mí lógún jù lénìí ni pé láti lè jẹ́ ká mọ̀ pé nínú àdúrà yẹn àwọn ẹ̀kọ́ wà ń bẹ̀. Ṣé rí àdúrà tí Jésù Kristi kọ́ wọn yẹn, bí ìgbà téèyàn bá ń ṣèkọ́ni ni. Nítorí náà àwọn tá a bá farabalẹ̀ wò ó, tá a sì gba ẹ̀mí Ọlọ́run láàyè láti ṣí wa lójú sí àwọn òtítọ́ tó wà nínú àdúrà yẹn, a ó rí i pé nǹkan tó lè yí ìgbésí ayé àdúrà èèyàn padà ni, àtàbí nǹkan tó jẹ́ kí ìgbésí ayé àdúrà wa pẹ̀lú Ọlọ́run tó lè jẹ́ kó gún régé sí, tó sì lè jẹ́ kí àdúrà wa ó rinlẹ̀ sí ni. Ẹ jẹ́ á gbé àwọn nǹkan kan yẹ̀ wò. Àmọ́ mo kọ́kọ́ fẹ́ sọ fún wa wípé téèyàn bá fẹ́ ṣe nǹkan, sẹ́yìn pé ohun gbogbo téèyàn bá fẹ́ ṣe láyé, téèyàn sì fẹ́ ṣe àṣeyege nínú rẹ̀, nǹkan téèyàn máa ń ṣe òun ni wípé èèyàn máa ń lọ kọ́, èèyàn máa ń lọ kọ́. Ó ṣeni láàánú wípé ọ̀pọ̀lọpọ̀ wà tó jẹ́ wípé lórí ọ̀rọ̀ ìgbàgbọ́ tàbí lórí ọ̀rọ̀ pé èèyàn ń bá Ọlọ́run rìn, wọn ò gbàgbọ́ wípé èèyàn máa ń kọ́ ni. Àwọn ò gbàgbọ́. Nítorí náà wọ́n á ṣe oríṣiríṣi oríṣiríṣi àṣìṣe, wọ́n á sì sọ àwọn nǹkan tí ò tọ́ ńgbà míì, wọ́n á gba àwọn nǹkan tó jẹ́ tí ò ń ṣe òtítọ́, wọ́n á gbàgbọ́. Ìdí ẹ̀ ò ní wípé wọn ò kọ́ nípa ìgbàgbọ́. Ẹ rí i pé nísìnyí tí èèyàn bá fẹ́ sọ pé iṣẹ́ tí mo fẹ́ yàn láàyò òun ni iṣẹ́ mọ́kálíìkì tàbí iṣẹ́ káfíńtà, kí ni nǹkan tí yóò ṣe? Yóò kọ́ lọ sẹ́nu ẹ̀kọ́ṣẹ́. Ṣé ẹ mọ̀ pé bẹ́ẹ̀ làdúrà rí? Bẹ́ẹ̀ ni ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run rí. Ṣùgbọ́n Àì kọ́kọ́ lọ kọ́ ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run ká wá sọ pé lẹ́yìn ìgbà tí n bá kọ́ tán màá máa bá Ọlọ́run rìn. Rárá, bá a ṣe ń bá Ọlọ́run rìn lọ, òun náà láti máa kọ́ nípa Ọlọ́run. Ara bá a sì ṣe ń kọ́ nípa Ọlọ́run, òun náà ni nǹkan tá à ń ṣe yìí àti bá a ṣe ń ka Bíbélì wa náà. Nítorí náà, ní bíbá Ọlọ́run sọ̀rọ̀, ó ní bí èèyàn ṣe máa ń bọ́ Ọlọ́run sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni, ó ní bí èèyàn ṣe máa ń bọ́ Ọlọ́run sọ̀rọ̀. Ṣé ẹ mọ̀ wípé ní ayé yìí àwọn kan wà tó jẹ́ pé wọ́n ní ipò tó ga, tó jẹ́ wípé tí èèyàn bá fẹ́ lọ sọ́dọ̀ wọn tó fẹ́ bá wọn sọ̀rọ̀, wọ́n á kọ́kọ́ kọ́ èèyàn pé tó o bá dọ́dọ̀ wọn ẹni báyìí báyìí bí wọ́n ṣe máa ń ṣe leléyìí o, bí èèyàn ṣe máa ń bá sọ̀rọ̀ leléyìí o, mélòó mélòó lọ́lọ́run. Tá a sì ní ẹni tó wá ní ẹ̀tọ́ láti kọ́ wa wípé tá o bá fẹ́ lọ sọ́dọ̀ Ọlọ́run o, láti bá sọ̀rọ̀ yẹn náà ní àdúrà. Sẹ́yìn pé àdúrà náà ní bá ń sọ̀rọ̀, pé èèyàn ń bá Ọlọ́run sọ̀rọ̀. Láti bá sọ̀rọ̀ o, ọ̀nà báyìí ni wàá ṣe bá sọ̀rọ̀ tí wàá fi rí nǹkan tó ń fẹ́ gbà lọ́wọ́ ẹ̀, tí wàá fi rí gbà. Ta ni ó ẹ rò pé ó ní ohun àmúyẹ yẹn láti kọ́ wa nípa rẹ̀? Òun náà lọ́mọ rẹ̀ Jésù Kristi. Jésù sọ, ó ní kò sẹ́ni tó lè wá sọ́dọ̀ bàbá bí kò ṣe nípasẹ̀ mi. Nítorí náà, ara nǹkan tí Jésù Kristi ń sọ nípa béèyàn ó ṣe rí ìdáhùn lọ́dọ̀ bàbá òun, òun ni nǹkan tó ń sọ fún wa yìí. Ẹ jẹ́ á ka ìwé Mátíù orí kẹfà, ìwé Mátíù orí kẹfà ẹsẹ̀ ìkẹjọ. Ó ní pé nítorí náà kí ẹ̀yin má ṣe dàbí wọn, bàbá yín sáà mọ ohun tí ẹ̀yin ṣe aláìní kí ẹ tó béèrè lọ́wọ́ rẹ̀. Nígbà tí ó sọ wípé kí ẹ̀yin má ṣe dàbí wọn, àwọn wo ló ń sọ? Àwọn àgàbàgebè, àwọn tó yẹ pé wọn ò mọ Ọlọ́run. Ó ní pé ká má dàbí wọn nínú kíni? Nínú àdúrà. A jẹ́ pé kò ń ṣe wípé àwa máa ń gbàdúrà, àwọn yìí gbàdúrà ló fìyàtọ̀ sáàrin wa, ṣùgbọ́n ọ̀nà tá a fi ń gbàdúrà ó wà lára àyàtọ̀ tó wà láàrin wa. Torí pé Jésù sọ, ó ní pé kí ẹ má ṣe dàbí wọn. Ẹ rí i pé láyé yìí ṣàṣà ní ẹ̀sìn téèyàn ó ṣe tó jẹ́ pé wọ́n sọ pé nínú ẹ̀sìn tàwa òun àìgbàdúrà. Nítorí náà gbogbo ẹ̀sìn ló máa ń gbàdúrà, ṣùgbọ́n nígbàgbọ́ ṣe máa ń gbàdúrà. Ní Jésù sọ wípé kí ẹ má ṣe dàbí wọn. Báwo la ṣe ní dàbí wọn? Ẹ wo gbólóhùn tó tẹ̀lé, ó ní bàbá yín sáà mọ ohun tí ẹ̀yin ṣe aláìní kí ẹ tó béèrè lọ́wọ́ rẹ̀. Nítorí náà ó ń sọ àwọn nǹkan tó jẹ́ pé a ní láti fi sọ́kàn gẹ́gẹ́ bí onígbàgbọ́, débi wípé tá a bá ń gbàdúrà, a gbàdúrà bí Ọlọ́run ṣe retí látọwọ́ àwọn ọmọ rẹ̀. Èkínní ó ní pé ká mọ̀ wípé Ọlọ́run mọ àìní wa. Jésù sọ mẹ́rin, ó ní pé bàbá yín sáà mọ ohun tí ẹ̀yin ṣe aláìní. Nítorí náà kò ń ṣe pá ń sọ fọ́lọ́run ká lè fi tó létí wípé bóyá kò mọ nǹkan tá a nílò. Ọlọ́run mọ àìní wa. Ọlọ́run sì fẹ́ ṣe nǹkan tá a fẹ́ béèrè lọ́wọ́ rẹ̀. Nítorí náà ẹ jẹ́ á kọ́kọ́ níyẹn lọ́kàn. Ṣé ẹ mọ̀ yìí pé tẹ́ bá fẹ́ lọ gba nǹkan lọ́wọ́ èèyàn tó jẹ́ pé ẹ ti mọ̀ lọ́kàn yín pé tí n bá béèrè lọ́wọ́ ẹni yẹn yóò fún mi. Ẹ pé nígbà téèyàn bá lówó ná àkáǹtì ni mo máa ń fìyẹn ṣàpẹẹrẹ fún wa lọ́pọ̀lọpọ̀. Tẹ́ ẹ bá ti lówó ná àkáǹtì yín, tẹ́ ẹ bá fẹ́ lọ sí báǹkì láti lọ gbowó yẹn, ṣé ẹ mọ̀ pé ẹ ní máa ṣiyèméjì pé àbí wọn ò ní fún mi ni, àbí wọ́n sọ wípé àwọn ò fẹ́ràn mi ni, àbí wọ́n sọ wípé ah ah, báwo ló ṣe wá rí báyìí, a lè fún ẹ lówó ẹ. Ṣé ẹ mọ̀ pé irú èrò bẹ́ẹ̀ yìí wá sọ́kàn wa? Ṣé ẹ mọ̀ díẹ̀ tí irú èrò yẹn ò fi wá sọ́kàn wa? Torí pé ó dá wa lójú, a ní ìgbẹ́kẹ̀lé nínú àwọn ilé iṣẹ́ tá à ń pè ní báǹkì, débi wípé èrò wípé bóyá tá a bá tiẹ̀ béèrè owó wa wọn ò ní fún wa kò tiẹ̀ ní wá sọ́kàn wa rárá, nítorí ìgbẹ́kẹ̀lé tá a nínú wọn. Nítorí náà tí gbóyà tí gbóyà láàfi fíìlì fọ́ọ̀mù láàfi fún wọn pé kí wọ́n mú owó wa wá. Nítorí náà bóòlù èèyàn ṣe lè lọ sọ́dọ̀ Ọlọ́run nínú àdúrà pẹ̀lú ìgboyà ńgbà yẹn, tí ó jẹ́ wípé yóò dá lójú wípé àní tí n bá gbàdúrà Ọlọ́run ó gbọ́. Ẹ pẹ̀lú mi wà tó jẹ́ wípé nǹkan tí wọ́n máa ń rò lọ́kàn ni pé táwọn bá gbàdúrà Ọlọ́run ò ní gbọ́. Nítorí náà tẹ́ bá wá rí ìdáhùn àdúrà yóò wá yà wọ́n lẹ́nu pé Ọlọ́run máa gbọ́, ó máa gbọ́ kẹ́ ẹ. Nǹkan tí yóò jẹ́ ẹ̀rí fún wọn, ìyàlẹ́nu pọ́lọ́run gbàdúrà wọn ni, nítorí pé nǹkan tó wà lọ́kàn wọn ni pé Ọlọ́run ò fẹ́ gbọ́. Nítorí náà téèyàn bá sì ti ní irú nǹkan bẹ́ẹ̀ lọ́kàn, kí ni nǹkan tí yóò máa ṣe ni wípé yóò máa jẹyọ nínú àdúrà rẹ̀. Kò ní lè gbàdúrà pẹ̀lú ìgbàgbọ́ àti ìgboyà, ṣùgbọ́n ìyẹn léwu.
Téèyàn ò bá lè gbàgbọ́ pẹ̀lú ìgbàgbọ́ àti ìgboyà, ẹ mọ̀ ewu tó ní ni. Bíbélì sọ fún wa, ó ní pé ẹnikẹ́ni tó bá ń tọ̀ ọ́ wá, ó gbọ́dọ̀ gbàgbọ́. Ìyẹn ni wípé Bíbélì tiẹ̀ sọ fún wa, ó ní pé láìsí ìgbàgbọ́, ìwé Jákọ́bù orí 1 ló sọ fún wa bẹ́ẹ̀, ó ní pé tá a bá gbàgbọ́, ó ní pé a lè rí ohunkóhun gbà lọ́dọ̀ Ọlọ́run. Ó ní pé ẹni tí ó bá ń ṣiyèméjì, ó dàbí ìgbì omi òkun tá à ń bì sí wá bì sẹ́yìn. Ó ní kí irú ẹni bẹ́ẹ̀, tẹ́ bá tiẹ̀, ẹjá tiẹ̀ wo ẹsẹ̀ yẹn, ẹjá wo ẹsẹ̀ tá à ń sọ yìí. Ẹjá lọ sí ìwé Jákọ́bù, ìwé Jákọ́bù orí 1, Jákọ́bù orí 1, ẹjá wò ó. Ó ní ẹjá wo ẹsẹ̀ 6, ó ní pé ṣùgbọ́n kí ó béèrè ní ìgbàgbọ́. Bó ló sọ ká béèrè? Ó ní ká béèrè ní ìgbàgbọ́ lí àìsiyèméjì rárá, nítorí ẹni tí ó ń ṣiyèméjì dàbí ìgbì omi òkun tí à ń ti ọwọ́ afẹ́fẹ́ bì sí wá bì sẹ́yìn, tí a sì ń ru sókè. Kí irú ènìyàn bẹ́ẹ̀ má ṣe rò pé òun yóò rí ohunkóhun gbà lọ́wọ́ Olúwa. Ṣé ẹ rí ẹsẹ̀ keje yẹn? Ó jẹ́ ẹsẹ̀ tó jẹ́ wípé ó máa ń yà mí lẹ́nu ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Ẹ wo nǹkan tó wà ńbẹ̀. Ó ní wípé nítorí kí irú ènìyàn bẹ́ẹ̀, ìyẹn ni ẹni tó bá ń ṣiyèméjì, má ṣe rò pé òun yóò rí ohunkóhun gbà lọ́wọ́ Ọlọ́run. Kò sọ wípé ẹni tó bá ń ṣiyèméjì ò ní rí nǹkan gbà lọ́wọ́ Ọlọ́run. Ó ní pé kó má tiẹ̀ jẹ́ kí irú èrò pé òun ó rí nǹkan gbà kó wá sí ọkàn òun. Ó ní kó má ṣe rò pé, kó má jẹ́ kí irú èrò bẹ́ẹ̀ wá sínú ọkàn ẹ̀ wípé bóyá òun lè rí ohunkóhun gbà lọ́dọ̀ Ọlọ́run, tó pé kò lè rí gbà. Nítorí náà ìgbàgbọ́ ṣe pàtàkì. Ara nǹkan tó ń fún èèyàn nígbàgbọ́ òun ni wípé kéènìyàn mọ ẹni téèyàn fẹ́ béèrè nǹkan lọ́wọ́ ẹ̀. Sẹ́yìn nígbà mo fi báǹkì ṣàpẹẹrẹ, òye tá a ní nípa bí iléeṣẹ́ ìfowópamọ́ bó ṣe máa ń ṣiṣẹ́, òun ló fún wa nígboyà láti lè lọ sí báǹkì wípé ó yẹ fún mi lówó mi, nítorí pé a ní òye nípa wọn wípé iṣẹ́ wọn nìyẹn. Nítorí náà òye nípa Ọlọ́run, òye nípa ẹni tọ́lọ́run jẹ́, òun ló ń fún ènìyàn ní ìgboyà débi wípé téèyàn bá gbàdúrà kó tó sọ bí gbólóhùn mélòó kan, ó mọ̀ pé Ọlọ́run ó gbọ́. Kì í ṣèyàlẹ́nu fún un pọ́lọ́run gbọ́, nítorí pé ó dá lójú, ó mọ̀ nínú olùmọ̀ inú rẹ̀ wípé Ọlọ́run ń gbọ́ àdúrà, yóò sì gbọ́ àdúrà òun. Nítorí náà ó sọ wípé ẹ̀ bàbá yín sáà mọ ohun tí ẹ̀yin ṣe aláìní. Nítorí náà a gbọ́dọ̀ mẹ́ntì bàbá jẹ́. Báwo la ṣe mọ̀? A lè mọ Ọlọ́run yàtọ̀ sí òye tí ọ̀rọ̀ rẹ̀ fún wa nípa rẹ̀. Ìyẹn ni pé ẹ jẹ́ n tó sọ, ohun tó lè jẹ́ ká mọ Ọlọ́run, òun náà ni ọ̀rọ̀ rẹ̀. Ọ̀rọ̀ rẹ̀ ní ọ̀nà tó ṣe àgbékalẹ̀ wípé a ó fi mọ òun. Nítorí náà tá a bá ń sá fún ọ̀rọ̀ Ọlọ́run, tá a fẹ́ gbọ́, tá a fẹ́ ṣàṣàrò ńbẹ̀, tá a fẹ́ ronú nípa ẹ̀, kí là ń ṣe? À ń pàdánù àǹfààní láti mọ Ọlọ́run. Yóò sì jẹyọ nínú àdúrà. Sẹ́yìn kí ọ̀pọ̀lọpọ̀ gbà gẹ́gẹ́ bí adarí àwọn ènìyàn, tí n bá fẹ́ mọ̀ pé bóyá èèyàn máa ń ka Bíbélì tàbí kì í ka Bíbélì, tàbí ó máa ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run tàbí kì í gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, màá sọ pé ó yẹ ẹ darí wa nínú àdúrà. Àwọn nǹkan tó bá ń sọ nínú àdúrà yóò fi hàn pé bóyá ó mọ Ọlọ́run tàbí ò mọ Ọlọ́run, bóyá ọwọ́ yẹpẹrẹ ló fi mú ọ̀rọ̀ Ọlọ́run tàbí kì í sọwọ́ yẹpẹrẹ. Nítorí náà nínú àdúrà ni òye tá a ní nípa Ọlọ́run ti máa ń farahàn, ló fi máa ń jẹyọ. Tá a bá fẹ́ mọ Ọlọ́run, tá a bá fẹ́ gbàdúrà pẹ̀lú ìgboyà, kí ni nǹkan tí mo sọ pé a ṣe? A gbọ́dọ̀ mọ Ọlọ́run. Tá a fẹ́ mọ Ọlọ́run, kí la ṣe? Nípasẹ̀ ọ̀rọ̀ rẹ̀. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la, á tẹ̀síwájú. Jésù ni Olúwa. Àmín.
Mo lérò pé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ti jẹ́ ìbùkún fún yín. Tó bá rí bẹ́ẹ̀, mo fẹ́ rán yín létí láti subscribe lórí YouTube wa báyìí, kí ẹ sì tún tẹ àwòrán tó dàbí agogo èyí tí ó wà ní ẹ̀gbẹ́ subscribe button kí ẹ lè jẹ́ alákọ̀ọ́kọ́ láti rí àwọn fídíò wa bí ó bá ṣe ń jáde. Jésù lolúwa, ẹ ṣeun.